Tó ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa ni Still on the Matter, Yorùbá Nation. Still on the matter, no retreat, no surrender. Yorùbá, we need our freedom. Àwa ìyà ìtógẹ́, a fẹ́ gba òmìnira ara wa fúnra wa. Èyí tí a jẹ̀yà yìí ti tó. A fẹ́ gba ẹ̀tọ́ wa fúnra ara wa nítorí wípé ẹ̀tọ́ wa gangan gangan la fẹ́. A fẹ́ ẹ̀tọ́ wa ni, a ò fẹ́ nǹkan míì mọ́. Ẹ̀yin ènìyàn, ẹ bá wa tẹ̀ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri kí àwọn ènìyàn mọ̀ pé yes, we really need our freedom, we really need peace, we want our own nation to stand on its own without the help of any other person. Ìyà tí a jẹ yìí ó ti tó. Tó mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo kí gbogbo ẹ̀yin ènìyàn, mo kí gbogbo ẹ̀yin níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ó tún ti ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ wá kẹ́ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀. Kí ló tún ṣẹlẹ̀ báyìí tó fi jẹ́ wípé àwọn òníyé má rí sọ? Bẹ́ẹ̀ ni àwọn èdè máa sọ ni. Ó dìgbà tí wọ́n bá fún wa ní òmìnira tàwa, òmìnira tí ayé wa ń fẹ́, òmìnira tá a nílò, òmìnira tí ìlú wa fẹ́, òun la fẹ́. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ gbọ́ ọ̀rọ̀ ńlá kan tó ṣẹlẹ̀ báyìí. Ṣé ni bàbá wa Wálé Àlì wọ́n tún sunkún orí ni o, lẹ́yìn tí wọ́n ti gba nation tiwọn tán. Lẹ́yìn tí bàbá ti gba òmìnira tiẹ̀ tán, lẹ́yìn tí bàbá ti kúrò lábẹ́ tiẹ̀ tó ti lọ dá ti tiẹ̀ lẹ̀, síbẹ̀ bàbá ò fẹ́ dáhùn, bàbá ò fẹ́ gbà, bàbá sì tún ṣe àyànjú ràn. Àhàhà, bàbá ẹ ti dàgbà ju gbogbo eléyìí lọ. Ṣèbọn ní téèyàn bá dàgbé èèyàn máa yógun jà ní. Ẹ̀yin ò tiẹ̀ fẹ́ yógun jà rárá, kí ló dé? Ẹ̀yin yìí náà lẹ sọ títí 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 tí yín lẹ fẹ́ o, we want your own o, we should give you your own. See, yet we give you your own, but kò tẹ́ yín lọ́rùn. Kí ni bàbá wa tún ṣe lọ́tọ̀ yìí? Ó mà ga o. Bàbá, ṣé ẹ ti gbàgbé pé láti 2022 ni wọ́n ti gba nation títí wọn o? Láti 2022 ni bàbá ti gba òmìnira títí wọn. Síbẹ̀ ìyẹn bàbá wa Wálé Àlì, síbẹ̀ bàbá sì tún sunkún ni o, nítorí pé wọ́n ń da bàbá wa láàmú ni o. Wọ́n ti wá rí i pé bàbá wa olóríire, bàbá wa ẹni iyì, bàbá wa èèyàn wa, ẹni tí ìlú fẹ́, Professor Banji Akíntóyè, ṣe lọ́ wá ń yọ wọ́n lẹ́nu ni o. Wọ́n ṣe kí ni? Wọ́n ń gbé wọn káàkiri ni o. Fún kí ni? Ṣe ni ó ń pariwo ní pé pẹ́pẹ́ sí o. Bàbá wa Professor Banji Akíntóyè ó ní lẹ́tà tí ó kọ ti expire. Ẹ jọ kí n ti yín, kí ló kàn yín? Àgbàlagbà la pè yín. Ṣe bọ́ sọ pé àgbà kì í bá kí ló báyìí wá? Àgbàlagbà la pè yín. Bàbá wa Akíntóyè, kò sí ní tó kan títí wọ́n bẹ̀. Kí ló dé tẹ̀ ń dà wọ́n láàmú? Ibi nǹkan tẹ fẹ́ lẹ́ fún yín, but ẹ ní tẹ́lọ́rùn. Ọmọ tí ò bá ní tẹ́lọ́rùn náà àti kékeré láti mọ̀ ẹ sà, ẹ ní tẹ́lọ́rùn. Bàbá Wálé Àlì, kí ni ẹ tún fẹ́ o? Ẹ sọ. Ṣé ẹ rí i pé láti ìgbà àtijọ́ ìmú kan ń gbòyìn ni, àtìgbà tẹ́ ẹ ti ń sọ ti ẹ pé mi ò sọ̀rọ̀, nítorí pé ẹ̀yin yìí náà lẹ máa ládégún, ẹ̀yin náà lẹ máa ní pé kò gún mọ́. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni? Àgbàlagbò kì í báyìí wá, ṣọ́ fi ṣe yín ni? Ṣebí ó mà ga o. Ṣebí ẹni tí ẹ ti sọ wípé ẹ fẹ́ ẹ ti ládégún, ẹni tẹ́ sọ pé yes, ẹ̀yin ti fẹ́ tí yẹn ti gba tí ń Steve kò ṣe kí ni, kò tẹ́ yín lọ́rùn. Bàbá, I'm not sorry to say, ẹ̀tẹ́ ló kù tẹ̀ wá. Ó ga o, ẹ̀tẹ́ ló kù lẹ́ bá, torí ẹ sọ pé títí yín lẹ fẹ́, so adọ̀ tún fún yín ní tí ẹ ti wá ń yọ Yorùbá Nation. Ẹ ti sọ pé tiwa pé ká kúrò, ẹ ti kúrò lé, ẹ ti fi wá sílẹ̀. Síbẹ̀ ẹ ò ṣe kí ni, ẹ ò ní tẹ́lọ́rùn. Kọ́ lọ pé bó ṣe ń rí wá nìyẹn o. Ẹ rò bóyá easy. Ṣé ẹ ti rí pé kò easy àtìgbà tẹ́ ti lọ dára títí yín lẹ̀? Ẹ wá ń pe orúkọ yín yẹn, orúkọ ẹgbẹ́ títí yẹn ní Yorùbá kìíní kan movement. Ṣé epo tán nínú mọ́tò ni bàbá tó fi jẹ́ pé movement yín ti takú sọ́nà? Ṣé movement yín ti forí sọ́pọ́n ni? Èwo wá ní nǹkan tó kàn tí yín bẹ̀? Mi ò mọ̀ o. Ẹ wo, ẹ wò wá, mo mọ nǹkan tó ń ṣe yín, ẹ fẹ́ ṣàrànjú ràn ni. Ó ga o.
Ẹ ṣáà ń láìkẹ́ máa da bàbá wa láàmú, bàbá wa ológo, bàbá wa níyì. Ẹ jẹ́ gbé jẹ́ forí. Bàbá, nígbà tẹ́ ń da ẹni àgbàlagbà láàmú, ṣẹlẹ̀ ṣúọ̀ pé yìí fẹ́ dàgbà báyìí? Sorry to say o, I'm not even sorry to say, ẹ ṣúọ̀ pé ẹ fẹ́ dàgbà báyìí. Anyway, ṣé gbogbo tí wèrè tẹ́ ẹ fà nígbà ní 2022 tó fi fún yín, ṣe rò pé ìgbà yẹn lẹ fẹ́ lò? Ah, bàbá, ẹ má lọ wá o, ó pọ̀ ńlẹ̀ o. N téèyàn bá ṣe lèèyàn máa kẹsàn-án o. Àbẹ́ ti gbàgbé pé ọmọdé tó bẹ̀rẹ̀ tó wò dí àgbàlagbà kó ní lọ́kọ̀ pé ọmọlẹ́yìn náà ń bọ̀ wá wò díẹ̀, ẹ̀san lókè yìí. Àwa ọmọlẹ́yìn tó ń sọ yẹn, àwa náà lélẹ̀. Àwa ìran lẹ́yìn tó ń sọ máa ń bọ̀ wá wò dín, àwa náà ni. Ìdájọ́ tàwa náà ti dé báyìí. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ ní máa tẹ ọlọ́wọ́ dí àgbàlagbà. Àgàgà bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí, aṣiwèrè opó òní Abíọ́lá, orí yín ti dàrú o. So orílẹ̀-èdè, ẹ wá fẹ́ sọ orílẹ̀-èdè yìí, ẹ fẹ́ sọ di nǹkan míì. Lẹ́yìn tí ẹ ti gba títí yín tán, ẹ sì tún sunkún ráìsì wọn ní Nàìjíríà, ebi ń pa yín, wọ́n ń kidnap ní Nàìjíríà. Kí n ti yín, kí n ti yín, ẹ̀sà, kí n ti yín. Lẹ́yìn tí ẹ ti gbọ́ orílẹ̀-èdè tí yín, síbẹ̀ kò tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin Dry Nation, ìgbà tí ẹ máa porúkọ ẹlẹ́yìn Dry Nation òmìnira 2022, ẹ ti gbà nǹkan yín o. Àwa Yorùbá Nation, ìyàtọ̀ wà ń bẹ̀ náà. A yàtọ̀ síra wa. Ẹ má fi kú wé oorun. A yàtọ̀ síra wa. Ẹ má ṣe àyànjú ràn mọ́, bàbá, ẹ dákẹ́. Ṣé ti gbọ́? Ẹ má ṣe àyànjú ràn mọ́, ẹ dákẹ́. Dry Nation tẹ pé, ẹ jẹ́ lọ wá omi tẹ́ ẹ máa dà sí kó lè fi jí padà. Bí orúkọ tó ń rò ó nìyẹn, Dry Nation. Gbàtẹ́ ti pè ní Dry Nation, ó dẹ̀ ń gbẹ. Bí orúkọ yẹn ló ń rò ó, ẹ jẹ́ lọ wá àtúnṣe ṣe sí orúkọ yẹn tiẹ̀ ló rò náà, torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ẹlẹ́yìn Dry Nation, síbẹ̀ ẹ rí kankan move, ọkọ̀ ti takú sọ́nà. Ẹ wo, ẹ jẹ́ àgbọ̀n nǹkan táwọn ènìyàn ń sọ nípa ọ̀rọ̀ yìí ná, nítorí wípé kí ni àwọn ènìyàn, people dey para, wọ́n ń bínú nítorí pé kò sí ní tó kàn wọ́n. Yorùbá Nation, no going back in Jesus name. Eléyìí tún fi in Jesus name sí. Ọmọ Fúlàní ni, ṣùgbọ́n orúkọ Yorùbá ló ń jẹ́. Àà, òótọ́ ni ná, tá a bá máa wò ná. Torí tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní máa tako rẹ̀. Ìkan sọ pé kí Wálé Àlí lọ sẹ́ńpẹ́ bí kò bá fẹ́ kí àwọn alálẹ̀ ilẹ̀ yìí bínú sí òun. Ó ti dogun alálẹ̀. Yes, Yorùbá Nation freedom movement, that's what we need, that's what we want, that is what we are saying. Ìkan tiẹ̀ tún máa sọ olólórí burúkú ni Wálé Àlí o, kò ní ragbá fún gbogbo yín àti mua ìjìnlẹ̀ àti black àjàkáyé queen, bí gbogbo yín yóò ṣe sọnù nìyẹn, kò ní ragbá fún yín, ó dèpè tó. Èwo ló ń jẹ́ Wálé Àlí nínú wọn? Ilé ìtẹ̀tún béèrè. Orí Wálé Àlí ti dàrú, oníṣòro ni Wálé Àlí. Ó tán bẹ́ẹ̀ ni na, because we need our freedom. Ẹ máa gbọ́n tẹ́ni sọ, ó ní ẹ jọ, ṣé ẹ rí àwọn orúkọ kan tí ẹ bá ti gbọ́, ẹ ti máa rí kà ní pé Fúlàní ni wọ́n. Àlí kì í ṣe orúkọ Yorùbá tààrà, ẹ fura sírú wọn. So gbogbo ẹ̀yin tá a bá sọ ọmọ yín láàdí, ẹ lọ yọ o, torí àwọn orúkọ wèrè nìyẹn ná. Gbogbo ọ̀tá Yorùbá, ẹ máa ṣègbé pátápátá lórílẹ̀‐èdè yìí ni láṣẹ Èdùmàrè, ìṣàlà, àmín, lọ́la àwọn alálẹ̀ yìí tó a nídìí jù báyìí lọ o. In as much as possible, subscribe into this channel, like into it, share it, let it go viral. This is what we need, this is what we want. No going back. Yoruba Nation, it is what we crave for, it is what we are crying for. Just give it to us, that's what we need. Nǹkan tá a fẹ́ nìyẹn o. Onto this channel, I see you next time onto this channel. We says, using this opportunity to tell you that goodbye. We says ó dàbọ̀.